Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó ti kọ́ orúkọ ẹ̀. Ah, kábíyèsí jáwé fún wa sí ìgbà kọ́rúkọ wa.
Ọ̀yá, ọ̀yá mi bọ̀. Ọ̀yá, ọ̀yá mi bọ̀. Wọ́n ti lù pé ìjọba bẹ̀rẹ̀. Ọ̀yá, ọ̀yá mi bọ̀. Ọ̀yá, ọ̀yá mi bọ̀. Ìbájẹ́ pẹ́ mọ́ lórí lórí. Ìbájẹ́ pẹ́ mọ́ ní ọ̀yá. Wọ́n òkè, jẹ́ ká ṣe ọmọdé. Síbẹ̀, síbẹ̀, síbẹ̀. Wọ́n òkè, jẹ́ ká ṣe ọmọdé. Ìgbà wo ló sọ yìí o? Ó yẹ kí ló yẹ ní. Àwọn ẹ̀dá ọ̀fẹ́ ní fọwọ́. Orí ló pé ní ayé tó pa ayé o. Àkàmàrà ìjọba ẹlòmíràn. Wọ́n sọ̀dọ̀ sọ sọ́dọ̀rù. Ayé tó tó ayé o. Ọlọ́jẹ́ yọ sí ní ẹ̀. Ayé yìí lò ó. Ayé yìí lò ó kábíyèsí. Ayé tó bá dúró lérí. Ayé yìí lò ó. Ayé yìí lò ó. Ayé yìí lò ó. Ayé yìí lò ó. Ayé ayé ayé
Ayé
Délé mi ò délé mi ò délé mi ò délé. Àwọn bí ká sí òṣìṣẹ́ jókòó. Àwọn tí mo sọ lápò lọ. Délé mi ò délé mi ò délé mi ò délé. Wọ́n sọ́jọ́ wọ́n sọ́jọ́ wọ́n sọ́jọ́ wọ́n sọ́jọ́. Gbèmí sàjà gbèmí sàjà gbèmí sàjà wájọ́. Kábíyèsí. Ìjọ ni wọ́n rẹ̀ ní ẹ̀lẹ́yà.
Ó ti gbàgbé Ọlọ́run lókè.
Ìwọ náà kọ́ Ẹlẹ́dùmarè ni.
Ṣé lọ̀rọ̀ yìí dàbí ìjọba?
Ìwọ náà kọ́ Ẹlẹ́dùmarè ni ọ̀yá lájẹ́.
Ṣé lọ̀rọ̀ yìí dàbí ìjọba?
Ìyá alájẹ́ ló ní kí n sọ wípé wá o, bọ́bọ̀ mi dára.
Ọ̀rẹ́ wa, tẹ́dùn kò ní lẹ́nu. Yé o, yé bèbí súnmọ́ mi. Yé o, tẹ́dùn kò ní lẹ́nu.
Wọ́n ní
Ojú tó ń sọ̀rọ̀, ọwọ́ tó ń sọ̀rọ̀, ẹsẹ̀ tó ń sọ̀rọ̀, agbára tó ń sọ̀rọ̀.
Ó ní
Ìgbé méjì rẹ̀ bèbè mi wá wá wá.
Ó ní
Jẹ́ kí délé bèbí kájọ wá jẹ́ gbádùn wá.
Ẹ ti gbọ́dọ̀ ẹ tún ti gbọ́. Kò kọ́ lákọ̀wé kò tún pa ara ọkọ̀. Títí báyìí ẹ̀mọ́ mi para. Ìyá alájẹ́ òdùà ẹ̀mọ́ náà gẹ̀rẹ̀ wọ́n ti jíjó délé o. Látàrí alálùmọ́lẹ̀. Ọjọ́ kan tí mo fẹ́ ṣe album launch, ìyá alájẹ́ ló sponsor gbogbo ẹ̀ pátápátá. Gbogbo aṣọ tí mo ti wọ̀ látòkè délẹ̀ títí lórí pátá, ìyá alájẹ́ ló rà á. Ọ̀rọ̀ rẹ̀ ẹ̀bá wọjọ́ bá ti dùdú. Tó bá jẹ́ bẹ́ẹ̀, súnmọ́ mi wà bàmí dé.
Òkújọ́ wọn. Títí aláyọ̀wò òkújọ́ wọn. Ọ̀pọ̀pọ̀ Fúnra mi bá bà mí jọ́. Ọkọ̀ ìyàwó òkújọ́ kòkò lókè lókè. Ìyá ló máa di màmá lómi jẹ́. Ọ̀lọ́lá ló máa rọ̀ ní ẹ̀jẹ̀. Ìyá ló máa di màmá lómi jẹ́. Àwọn òbí ló tẹ̀sí, àwọn ọlọ́jọ́rú. Òjijì lélẹ́lẹ́lẹ́lẹ́. Ọkọ̀ ìyàwó òkúṣẹ́ kòkò lókè lókè. Ọkọ̀ Súnmọ́ mi bàbá mi dé. Ọlọ́lọ́lọ́lọ́lọ́. Ìyálájé tóyìn kọ́ládé, ìyálájé gbogbo ọ̀pápá.
Ìyálájé tóyìn kọ́ládé, ìyálájé gbogbo àpapọ̀.
Àwọn títí àti tí olórí mi ní, àwọn olùdílé bàbá olùkọ́ ìlú.
Ìyálájé tóyìn kọ́ládé, ìyálájé gbogbo àpapọ̀.
Ìyálájé òkúra, lẹ́yìn kọ́ládé, ìyálájé òkúra, gbogbo àpapọ̀.
Ìyálájé tóyìn kọ́ládé, ìyálájé gbogbo àpapọ̀.
Ìyálájé òkúra, ìyálájé òkúra.
Ìyálájé tóyìn kọ́ládé, ìyálájé gbogbo àpapọ̀.
Nítorí ìyálájọ́ kan, ẹ jẹ́ ká sọ wípé. Ìyá ìbejì díje ọlọ́jọ́ ìbí o. Ọ̀dọ̀dọ̀ yọ fún ọ. Ọ̀dọ̀dọ̀ ayọ̀ fún ọ. Ọ̀dọ̀dọ̀ ayọ̀ fún ọmọ. Ọ̀dọ̀dọ̀ ayọ̀ fún ọ. Díje ọlọ́jọ́ ìbí yé ni wọ́n mọ̀ ẹ́. Lẹ́kẹ̀lẹ́kẹ̀ tí wọ́n ta. Hello. Ọlọ́jọ́ ìbí ẹ̀mí ajẹ́kúkọ̀ ọdún láyé bíkẹ́. Lẹ́gẹ́lẹ́gẹ́ tí wọ́n ta.
Lẹ́gẹ́lẹ́gẹ́ tí dọ̀jà funfun nẹ́nẹ́.
Délé lọ́dún ọ̀dọ̀ lọ́wọ́.
Alájẹ́ lọ́dún lọ́wọ́. Oyè mi. Agbára tó wà nílẹ̀ dákẹ́ jẹ́jẹ́. Agbára tó wà nílẹ̀ dákẹ́ jẹ́jẹ́. Ẹ̀yin ẹlẹ́gẹ̀ mi. Kíkẹ́ ìyẹn lọ ní tèmi. Màmá ìbejì. Òbí lọ́jọ́ ìbí o. Kíkẹ́ lákẹ́ bóde lákàtà tó. Àbá sọ̀rọ̀ dáadáa. Àbá sọ̀rọ̀ dáadáa. Kíkẹ́ bí kò bí kò lè lè. Onímọ̀ rẹ̀ kò lè bí ìdè. Ọmọ olójú rẹ̀ o. Ó ti tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà ìlú o. Ìyá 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 ìbejì. Ẹjọ́ màmá èjì rẹ̀ mi. Màmá èjì rẹ̀ mi. Èmi yóò lè fọ̀rọ̀ pèjì rẹ̀ dá ọlọ́mọ yẹn. Màmá èjì rẹ̀ o. Màmá èjì rẹ̀ o. Èmi yóò lè fọ̀rọ̀ èjì rẹ̀ dá. Wíní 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 wíní. Mama baby, baby, o mama baby, baby, yóò lè fọ̀rọ̀ pèjì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.